Gbọ́ irú ẹ̀ mọ́ sí i.
Amen.
Mo fẹ́ kẹ́ yin Ọlọ́run dáadáa torí fún ògo ni. Ẹ compare level yín nígbà tẹ́ ẹ wà kẹ́ ẹ tó l'accident yẹn àti level ní tẹ́ ẹ wà ń sìn. Ẹ rí i pé ó máa yàtọ̀ síra wọn. Ọlọ́run. Gbogbo rẹ̀ fún ògo. Gbogbo rẹ̀ fún ògo. Gbogbo rẹ̀ fún ògo Ọlọ́run. Gbogbo rẹ̀ fún ògo. Gbogbo rẹ̀ fún ògo. Gbogbo rẹ̀ fún ògo Ọlọ́run. Jújú láyé nígbà kan. Ó ṣòfò, kò sí ẹ̀wọ̀n kan tó mú dání. Àṣẹ wípé kí ìmọ̀lẹ̀ kó wá. Lẹ́sẹ̀kẹsẹ̀ ògo farahàn. Mò ń béèrè, mò ń béèrè, mò ń béèrè, mò ń béèrè. Ẹni Ọlọ́run fẹ́ràn jù mí lọ kó nà wọ́n. Psalm 22. Ó ní láìrò tẹ́lẹ̀ ni mo bára mi. Ẹ̀yin lọ̀rọ̀ yẹn bá wí o. Láàárín àwọn àmọ̀tẹ́kùn tó gbóná. Ìwo wọn dàbí irin tó kọjá àfẹnusọ. Wọ́n fẹ́ kàn mí pa tógótógó. Wọ́n bá ṣọ ìlékè mi, wọ́n sì ṣe kékeré. Wọ́n pín fúnra wọn, wọ́n sì jó. Àwọn màlúù bá ṣọ́ni tó lágbára púpọ̀. Wọ́n fẹ́ kàn mí pa tógótógó. Èrò wọn nìyẹn. Pé tá a bá ti kàn ẹ́, a máa kàn án pa tògótògó ni. Mo forí ọ̀fẹ́ kan tó kù lẹ́nu mi. Mo ké pẹ̀lú Ọlọ́run ìṣẹ̀lẹ̀ tó rán mi níṣẹ́. Ará ẹ wá wò yanu o. Ká tó rí ìṣẹ́jú kan, ó ti gbà mí lọ́wọ́. Olúwa gbé ikú mi láàyè lójú ẹ̀. Ọ̀tá ìkẹyìn kò sí lágbára lórí àyànmọ́ rẹ̀ gẹ́gẹ́ bí èrò tí wọ́n rò. Ó ní láti kọrin hallelujah. Olúwájú, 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 ojú ènìyàn sí o, ojú bẹ́ẹ̀ lọ. Ìbá ṣe pé tayé ló ṣe, kí là bá wí, kí là bá sọ, tá là bá máa pè, ta ni bá máa pè ní. Èrò kówókówó tọ́ta lù bàbá ò jẹ́ ọdún, awí máa yẹ̀wò là ó máa pè bàbá. Ìbọ̀dì kọ́kọ́ ṣe bí ẹni pé agbára wà lọ́wọ́ rẹ̀. Èdìdì tó gbé ìbọ̀dì mi látọwọ́ rẹ̀ ló ti wá. Ó dàbí ọjọ́ wòlíì Mósè. Bíbélì wípé àwọn alálùpàyídà Egypt wọ́n ju ọ̀pá wọn sílẹ̀. Ó dẹ̀ dejò. Ah, ah. Ìbọ̀dì nìyẹn. Ṣùgbọ́n Olúwa sọ fún Mósè pé kí ló wà lọ́wọ́ ẹ̀? Ó ní ọ̀pá ni. Ó ní jù ú sílẹ̀. Lójú Fáráò, ọ̀pá Mósè dẹ̀ bẹ̀rẹ̀ sí ní swallow gbogbo àwọn ejò tí. Yóò mọ ìbọ̀dì tí ayé ti ṣe lórí ẹnìkan tó wà níbí. Ọlọ́run tó ní èdìdì lọ́wọ́, ó máa gbé ìbọ̀dì ayé mi lọ. Ìbọ̀dì kọ́kọ́ ṣe bí ẹni pé agbára wà lọ́wọ́ rẹ̀. Èdìdì tó gbé ìbọ̀dì mi látọwọ́ rẹ̀ ló ti wá. Ògo yẹ fún ọ, Ọlọ́run tó jẹ́ kí ìpè yìí fọ́.
Là bá máa wí o. Ògo yẹ fún ọ. Ọlọ́run tó jẹ́ ìpè ìfọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nírú ẹ̀ mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ kà? Ẹlòmíì gan kò tó nǹkan kan tó ṣe, ó dẹ̀ gba abẹ lọ. Wọ́n á ní ó ní internal bleeding. Ẹnìkan wà níbi tí Olúwa rán mi sí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè. I am doing this because I know what it takes for somebody to be saved from a fatal accident. Ẹnìkan wà níbi tí Olúwa rán mi sí, bó o ti ń gbóhùn Olúwa lẹ́nu mi yìí, bá a bá rí ìbọ̀dì ikú tí ayé ti ṣe sílẹ̀ fún ẹ. Torí pé ìwọ ló ṣàmíjù níbí yìí, ọ̀run máa parẹ́ níwá.